Pọ̀ ẹ bá ń káyà mi. A ní ìfẹ́ tí mo ní sí pọ̀, ẹ bá ń káyà mi. Adéṣẹwà o, Chidebele Jane Francis Oyèwọlé o. Adéṣẹwà yìí ṣe bí wọ́n ni mò ń pè ń ọlọ́pọ̀ ẹ̀wà àfọjọ́ gbogbo dàbí ẹgbẹ́ amọ́lára bí ọjọ́. Epitome of beauty, very demure, ó dára délẹ̀ ní kò lábà àwọn ẹnugun nílé bàbá ẹ̀ tó bí lọ́mọ. Onílọ́jọ́ bí rẹ̀, aya Abdulfatai Ọlámilékan Oyèwọlé, ṣe bí wọ́n ní mò ń pè ń. Àṣàkẹ́ Akéwì ń lè mí jẹ́ Kẹ́mi Sọ́lá ọmọ Akíntọ́lá o. Ọkọ rẹ ló ní mọ́ kọ́ni bọ̀ nígbà gèdè lónìí yìí kí n wá mọ́ kí ọ kú ọdún. Ó ní ẹni yìí ní ẹni ẹ̀yẹ ni, ó ní dùnú ayé mi ni mo bọ̀ wá bá mi kí. Ó ní Adéṣẹwà yìí, ìfẹ́ ayé mi ni mo bọ̀ wá bá mi kí. Ó pè ya àwọn ọmọ mi ni obìnrin tá a fi ṣàdúrà obìnrin ni. Ó lóòní fọdún eléyìí ṣàṣemọ́ lágbára Elédùmarè ìwọba. Ó pé fọkànbalẹ̀ ayé mi ni. Ó ní gbogbo ọ̀rọ̀ tí pọ́ lẹ́rìí yé Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún. Yẹyẹ Fátì tó ń gbọ́rọ̀ wẹ́nu mi dáadáa. Àyà Fàwáàsì, ìyá Fàwùdù, ìyá Fàrídà, olórin tán náà wò sàárè wọmọ lágbára ọba tó dán wálé ayé. Arẹwà obìnrin, àpọ́nbépo rẹ̀, àfọ̀jọ́ gbogbo dàbí egbin. Adéṣẹwà ayọ̀ bí ọjọ́. Ọjọ́ lónìí wọ́n ṣe bóṣù ló yọ ni. Ọmọ ọlọ́jọ́ bímọ jayé orí rẹ̀ kò ní nira fún ọ. Aya Abdulfatai Oyèwọlé o. Ọ̀fà ní ìṣẹ̀lẹ̀ àwọn ọkọ rẹ̀. Chidebele Jane Francis tó ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Aya wọn nílé ìyẹ̀rú ọlọ́fà mọ̀jọ́ lálọ́mí ọmọ abáṣujó kọ. Ìyẹ̀rú ọ̀kìn lọmọ pínre láre búre ikọ̀ gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ̀jọ́ nílé ọkọ rẹ̀ aya Fatai. Máa gbọ́ bí mo ṣe ń kókè àwọn ọkọ rẹ̀, ó pé bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je. Ọlálọ́mí ọkọ mi ni ó tún mi fẹ́. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀jọ, ìyẹ̀rú ọ̀kín ọkọ mi ni ó tún mi fẹ́. Aya wọn nílé ọlọ́fà mọ́jọ. Igúnnugún ni mo ní mo dásà kẹ́rì. Àkàlàmàgbò sálẹ̀ mi ni mo dásà kẹ̀ǹbẹ̀kù. Ìyẹ̀rú ọ̀kín mo rí mo dásà làwọn lápá. Ó bá sì rọra làmì, bó bá làmì, mọ̀mọ́ jẹ́ kí àbí òmìnlẹ̀ lápá mi. Ọlálọ́mí ọmọ mo délé mo sọjọ́ kánrin kése. Àjọ fànírun àwọn tó fà. Olóòní tán náà wò sàárè wọ́mọ. Ó ti wá sọdún eléyìí, onífọdún èyí ṣàṣemọ́ lágbára Elédùmarè ìwọba. Ọkọ rẹ lónìí mọ́ bọ́ lónìí yìí kí n wá mọ́ kí ọ kú ọdún. Ó ní ẹ bá ń káyà mi ò ẹ́. Ẹ bá ń káyà mi ò á. Ó ní pé gèlè àpọ́nlé ń bẹ lórí rẹ̀. Bàtà àpọ́nlé ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ o. Èrò tí lọ tí ń bọ̀ ẹ bá ń kífẹ́ mi. Èrò tí lọ tí ń bọ̀ ẹ bá ń káyà mi. Ẹ mọ̀ pé ẹni bá mọ yìí wúrà òun là á tà á fún. Ó ní ẹni yìí niyọ́, ó ní ẹni àwọn kẹ́niyọ́, ẹni à ń gbé gẹ́gẹ́, ẹni à ń gbé gẹ́gẹ́ bí ẹyin, òun láyà mi. Ó ní wà ó lẹ́wà, ilé ọlọ́pọ̀ ẹwà, ọlọ́pọ̀ ẹwà. Adéṣẹwà tí wẹ̀ lódò tí gbogbo ọkùnrin yọwọ́ ọ̀sẹ̀. Wọ́n pé tèmi ni ó mú, tèmi ni kó gbà ní tèmi Adéṣẹwà. Ó rí kò wá gba tẹnì kankan, ó wá gba tọ́lámilékan. Ó wá gba tọ́lámilékan Abdulfatai. Ọkọ rẹ̀ lónìí mọ́ bọ̀ lónìí yìí kí mọ́ kí ọ kú ọdún. Bó bá ń bí ọ léèrè pé ta ní nǹkan ní ewì ìṣètì rẹ̀, Àṣàkẹ́ Akéwì ń lè mí jẹ́ Kẹ́mi Sọ́lá ọmọ Akíntọ́lá. Òní fọdún èyí ṣàṣe mọ́tọ́mọ́tọ́mọ́tọ́kọ́tọ́kọ́ o. Èso wà níyà yín lágbára Elédùmarè ọba.